Ìpadàbọ̀ Sunday Igboho ṣà, ọmọ aládìkún. Mo ń sọ fún yín wípé Sunday Igboho ṣà, nǹkan kan ò ṣe o. Ìpadàbọ̀ Yorùbá Nation ó tún ti dé báyìí o. Àwọn èèyàn mà kóra wọn lọ bá olóyè Sunday Igboho ṣà. Àní bàbá kan, bàbá ara tó mọ̀ yìí, ọmọ kò fi wá ṣeré. Igboho ṣà, ọmọ aládìkún, ọmọ aládìkún, ikú kan ò ní ọ pa. Àwọn èèyàn mà ló tún kóra wọn lọ bá olóyè Sunday Igboho ṣà. Àwọn tó kù nínú Yorùbá Nation tí wọ́n fẹsẹ̀ méjèèjì tí wọ́n fi rinlẹ̀, tí wọ́n ṣẹ́ẹ̀kì, tí wọ́n lọ sínú ẹgbẹ́ APC àbí PDP àbí Labour Party, wọ́n dúró sí orí Yorùbá Nation ni o. Wọ́n mà tún lọ bá olóyè Sunday Igboho ṣà, wọ́n lọ ṣe ẹpẹ̀lẹ́ ń bẹ̀ ń sí olóyè Sunday Igboho ṣà. Igboho ṣà ní pé ẹ má ṣe mẹ́lẹ́, ẹ má dalẹ̀. Ẹgbọ́n tí Sunday Igboho sọ nínú fídíò yìí nígbà táwọn èèyàn tí wọ́n lọ bá ní Kútọ́nù. Ẹ bá mi ṣíà fídíò yìí kí tonílé tẹlẹ́mù kó jàǹfààní ẹ̀.
Tó mọ ìyá ọmọ kò fi wá ṣeré, bàbá tó mọ ìyá ọmọ.
Akíntóyè bàbá wa o.
Bàbá àrà tó mọ ìyá ọmọ.
Yorùbá Nation.
Bàbá àrà tó mọ ìyá ọmọ kò fi wá ṣeré. Bàbá àrà tó mọ ìyá ọmọ.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Orílẹ̀-èdè Yorùbá. Yes. Ẹ wá ya fọ́tò ń sẹ́yìn. Màmí.
Ọ̀yá jẹ́ ẹja ṣe lẹ́yọ kọ̀ọ̀kan.
Ó ti start. Ok. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, a kí yín lẹ́ẹ̀kan sí o. A wà lọ́dọ̀ bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, Ṣẹ̀rùbà wọn of Yorùbá land. Ẹkùn ọkọ̀ Fúlàní International, olóore Yorùbá.
Ọmọ jọmọ lọ.
Ọmọjọmọ lọ of Yorùbá land.
Àfiwà
Balógun of Yorùbá land.
Àfiwà gbáyì of Yorùbá land.
Ìgbòho ṣàgbọ́mọ mi gbèmí débẹ̀. Ọmọ àníbọ̀ máa jà gbèmí débẹ̀. Máa gbogbo gbèmí débẹ̀.
Tí ọmọ nígbà tí tiẹ̀ ò bẹ́ẹ̀ tó tèmi lọ.
Ètí kéde ní o. Ó ti kó ọmọ tó bí wọ́n lóye, ó ti kó wọn wá lóye o. Ó ti kó wọn wá lóye o. Ẹni ọ̀fẹ́ kò sọ fọlá kò sọ.
So can this will be the next album?
Ẹ máa ní nínú ẹ̀. Bọ̀dé má rẹ̀wẹ̀sì o. Bàbá wa wọ́n ní ká sọ fún ẹ má rẹ̀wẹ̀sì gbogbo ìgbà Yorùbá Nation. Yorùbá Nation. Ẹ jẹ́ káwọn náà bá wa sọ ìṣẹ́jú kan péré náà ni.
Ọlọ́run jẹ́ kí wọ́n bàjẹ́ fún wa.
Àṣẹ.
Ọlọ́run bá tó lọ ẹgbẹ́ lọ́run kò ní jẹ́ kí Yorùbá bàjẹ́. Ọlọ́run bá tó mọ́ ìjọba ara wa jà. Jẹ́ ká ṣe ra wa lọ́kàn. Nídìí àti bá wa jà. Jẹ́ ká lùfẹ́ ìfẹ́ láti bẹ̀rẹ̀ kí lèèyàn. Pàtó di pé ẹ̀yin tẹ̀ kéèkì tẹ fẹ́ sọ ni pé wọ́n ń gbómi wọ́n ń gbómi fẹ́ fi ẹ̀ kéèkì ẹ̀ fi máa wọlé rẹ̀. Ọlọ́run jẹ́ bàjẹ́.
Àṣẹ.
Ṣera yín lọ́kàn. Mo wà lójú kan, ẹbí kìfẹ́ wà pé Ọlọ́run lè gbòmìnira fún Yorùbá. A bá ti dáfẹ́ padà sáàrin wa, nǹkan kan máa tó wa lọ. Ọlọ́run jẹ́ bàjẹ́.
Yorùbá Nation.
Bàbá o, bàbá o, bàbá o.
Ọlọ́run dábọ̀ wọ́n sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dábọ̀ wọ́n sí fún wa.
Bàbá o,
bàbá o, bàbá o. Olúwa dábọ̀ wọ́n sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dábọ̀ wọ́n sí fún wa. Oṣù àti ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n lọ sí Kútọ́nù láti lọ bá bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, láti lọ ṣe ẹpẹ̀lẹ́ ń bẹ̀hùn sí Sunday Ìgbòho. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. A dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin àti lọ́wọ́ ọmọdé tọ́kọ̀ wọ́ṣọ̀dí. Nínú wọn ni Lady K wà, inú wọn ni ọmọ Lucas pẹ̀lú àpọ̀lọpọ̀ àwọn èèyàn tí mi lè dárúkọ mas bí gbogbo wọn ló wà ń bẹ̀. Fídíò náà ni mo fi hàn yín tán lójú ọmọ òmọ́wòrán tí wọ́n lọ ṣe kíni, tí wọ́n lọ ṣe ẹpẹ̀lẹ́ ń bẹ̀ sí bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà ọmọ aládìkún, tó jẹ́ wípé nínú ìtàn Yorùbá, nílẹ̀ Yorùbá, jákèjádò orílẹ̀-èdè àgbáyé, tó fi dé Brazil, tó fi dé Cuba, orúkọ olóyè Sunday Ìgbòho ò ní parẹ́ láíláí fún àbàdà, nítorí pé ó ti ṣe ohun gudugudu méje yàyà mẹ́fà tí ọmọkùnrin ń ṣe. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń wẹnu ọ̀tẹ̀ sí olóyè Sunday Ìgbòho Òòṣà, ṣùgbọ́n mo fẹ́ kí ọ̀rọ̀ yìí dá olóyè Sunday Ìgbòho fúnra rẹ̀ wípé kó wẹ̀yìn rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èrò ló sì wà lẹ́yìn olóyè Sunday Ìgbòho tí wọ́n sì ń fẹ́ olóyè Sunday Ìgbòho látàrí n tó ṣe nílẹ̀ Yorùbá, látàrí ìjà tó ń gbé ọmọ mẹ̀kúnnù nílẹ̀ Yorùbá. Mo fẹ́ fi eléyìí dá ẹ̀yin èèyàn lójú wípé ìfẹ́ tẹ́ ẹ ní sí olóyè Sunday Ìgbòho, àdúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ olóyè Sunday Ìgbòho, ó túmọ̀ sí wípé ìfẹ́ tẹ́ ẹ ní sí àwọn mẹ̀kúnnù òun ni ló jẹ́ kẹ́ transfer ìfẹ́ yìí sí ara olóyè Sunday Ìgbòho. Sunday Ìgbòho sì ń jẹ́ kó yé àwọn èèyàn wípé ìgbáyégbádùn ọmọ Yorùbá òun ló jẹun lógún. Àfẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ ní ìrẹ̀wẹ̀sì ọkàn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó dìde láti Nàìjíríà tí wọ́n lọ sílùú Kútọ́nù, tí wọ́n lọ bá olóyè Sunday Ìgbòho ṣá. Ìgbòho sì ń jẹ́ kó yé àwọn èèyàn, ó ní ká máa fi jíṣẹ́ fáyìn èèyàn wípé ẹ jẹ́ ká ṣe kíni, ká ṣe kíni, ká dúró lórí movement yìí, ká dúró lórí movement Yorùbá Nation yìí, kẹ́ ẹ má ṣe mẹ́lẹ́. Gbogbo àwọn tó ṣe kíni tí wọ́n yapa lọ sínú ẹgbẹ́ APC tàbí PDP tàbí Labour Party nínú Yorùbá Nation, ó ní kíni, ó ní ká fi wọ́n sílẹ̀. Ìgbòho ṣá sọ wípé ká fi gbogbo wọn sílẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé wọn kú kọ lẹ́tà wá sí Yorùbá Nation. Kò sí ẹ̀dá kan tó kọ lẹ́tà wá sí Yorùbá Nation, wọn sì force anybody láti ṣe Yorùbá Nation. Ṣùgbọ́n ó yà àwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu wípé àwọn tó jẹ́ pé wọ́n lórúkọ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú Yorùbá Nation ni wọ́n yapa lọ sínú ẹgbẹ́ APC, PDP àti Labour Party, tí wọ́n fi ń dá wa lójú wípé àwọn ṣe eléyìí tó yẹ olóyè Sunday Ìgbòho ni. Wọ́n ń jẹ́ kó yé wa wípé gbogbo ìgbésẹ̀ táwọn gbé, olóyè Sunday Ìgbòho ṣá ó mọ̀ sí. Ṣùgbọ́n a fi ń dá yín lójú wípé Sunday Ìgbòho fúnra rẹ̀ mọ̀ wípé ó sọ wípé òun ò mọ̀ sí gbogbo ìgbésẹ̀ tí wọ́n ṣe. Bí bọ́ Sunday Ìgbòho bá tiẹ̀ tó bá tiẹ̀ fẹ́ tó bá fẹ́ gbé ìgbésẹ̀, tó bá fẹ́ gbé ìgbésẹ̀, ṣé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí ṣáwọn ló máa rán ni? Olórúkọ ni Sunday Ìgbòho ṣá, mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn ní Nàìjíríà. Òun gán ṣe kí ni, ó gbìyànjú nínú òṣèlú Nàìjíríà kó tó di wípé ó rí i pé ìyà tí àwọn olóṣèlú fi ń jẹ ọmọ mẹ̀kúnnù ó pọ̀. Bí Sunday Igboho bá fẹ́ lọ bá olóyè Bọ́lá Ahmed Tinubu, kì í ṣe àwọn ẹ̀ tó wà nínú Yorùbá Nation tó ti yapa ló máa lọ bá. Ìgbòho ṣá ó mọ right channel láti lọ, àwọn tó máa lọ bá láti lọ bá olóyè Bọ́lá Ahmed Tinubu. Kì í ṣe tẹ bá fẹ́ wá excuse, ẹ wá excuse sọ́nà míì. Oníkálukú ẹ ṣe tó wù yín lápò ara yín ni. Ẹ̀yin tẹ́ ẹ yapa sí political party, ẹ ṣe ń tó wù yín lápò ara yín ni. Ìgbòho ṣá ò rán anybody níṣẹ́. Bí Ìgbòho bá fẹ́ rán yàn níṣẹ́, ó mọ right channel láti lọ, kì í ṣe irú yín náà sọ, nítorí pé ẹwẹ́ bíntí, ẹwẹ́ bíntí. Tí ì bá ṣe Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ yín nínú yóò lè débi tó dé lónìí yìí tẹ́yìn náà sì máa ń sọ. Tí ì bá ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ta ló fẹ́ mọ̀ yín? Ta ló fẹ́ mọ òkòlò yín lọ́yọ̀ọ́? Ṣùgbọ́n ẹ ti ṣe ń tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ ti ṣe ń tẹ́ ẹ fẹ́ ṣe. Ìgbòho kọ́ ló rán anybody níṣẹ́ o láti yapa sínú ẹgbẹ́ political party tó bá wù kó ṣe. Ṣùgbọ́n àwa sọ fún yín wípé bí Ìgbòho ṣá bá fẹ́ rìnrìn àjò, Lọ́dọ̀ àwọn olóṣèlú láti rìnrìn ìrìn láti ìrìn tó yẹ kó rìn lọ bá àwọn olóṣèlú àbí lọ bá olóyè Bọ́lá Ahmed Tinubu, Ìgbòho mẹ́ni tó yẹ kó rán, ó sì mọ ráṣà rẹ̀ láti lọ. Kì í ṣe irú àwọn tó ń sọ wípé ìtorí Ìgbòho làwọn ṣe lọ darapọ̀ mọ́ political party kankan nílùú Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ wípé olóyè Ìbà Gani Adams gbógun ọ̀fẹ́ o, àwọn gan ṣe kí ni wọ́n ń pè fún restructuring. Bí ní Yorùbá bá gba tí restructuring tá à ń béèrè fún tó bá ṣeé ṣe gan, Yorùbá Nation gan ti dé 80%. Tó ń bá restructure Nàìjíríà, ọkàn Yorùbá gan máa balẹ̀, ọkàn wọn máa balẹ̀ nínú Nàìjíríà. Tó bá ti gba restructuring wọlé, Yorùbá Nation gan ti kó 80% nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí wàá la wá ń bá kiri? No going back sí lọ́rọ̀ Yorùbá Nation yìí. Movement yìí a ti dáwọ́lé, a sì máa ṣe Yorùbá Nation lọ. Yorùbá Nation, ẹni tó bá máa kù ló máa kù nínú Yorùbá Nation yìí, ẹni tó bá máa kù ló máa kù. Mo sì ń tẹnu mọ́, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo èyí tá a jọ bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, tẹ́ ẹ̀ dẹ̀ ṣe kí ni, tẹ́ ẹ̀ sì dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tẹ́ ẹ̀ jẹ́ kí owó àwọn olóṣèlú, tẹ́ ẹ̀ jẹ́ kó wọ̀ yín lójú. Ebi ò mà ní pa yín kú o lágbára Ọlọ́run. Aláàánú tiyín, Ọlọ́run á rán sí yín, nítorí pé a mọ̀ wípé ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ ò dá o. Wọ́n sì ní a má máa lo word ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ yìí ó ti wà even kó má ṣe ọ̀rọ̀ Yorùbá Nation àbí ọ̀rọ̀ political system Nàìjíríà. Kí ó tó di pé ọ̀rọ̀ political system àbí ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀dàlẹ̀ ti wà. Gbogbo wa la sì mọ̀ túmọ̀ ọ̀dàlẹ̀. Kò sí ní tá a fẹ́ pé n tẹ́ ẹ ṣe yìí tó hàn bá ní pé ju ọ̀dàlẹ̀ lọ. Ẹ̀yin lẹ mọ ìdí tẹ́ fi lọ join àwọn political party tẹ́ ẹ lọ join àwa, ṣùgbọ́n àwa ń jẹ́ kó yé yín wípé ìdí tẹ́ fi lọ join yẹn, ìmọ̀ tara ẹni nìkan, ntẹ́ jẹ́ òun lẹ̀ ń bá kiri. Kò sọ́nà kan méjì, kò sábùjá kan lọ́rọ̀ pé eléyìí ò kì í ṣe agitation. Ẹ̀ẹ́dẹ̀ sí nínú ẹni tó ń jà fún ìjà òmìnira. Ẹ̀yin tó jẹ́ pé ẹ ja ìjà òmìnira dé stage kan, ẹ deviate, ẹ lọ sínú ẹgbẹ́ òṣèlú nítorí owó àbí nítorí ipò àbí nítorí ntẹ́ẹ̀jẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tó lóye Sunday Igboho ṣá, nítorí pé wọ́n ní kò ní burúburú kó má kẹ́nìkan mọ́ ni. Màá dánu dúró ń bẹ̀ yẹn náà o, àwò gédéǹgbé. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún mú wá fún yín, òun ní ọ̀rọ̀ Peter Obi tí wọ́n sọ wípé wọ́n dá dúró ní Heathrow Airport nílùú London fún bíi wákàtí mélòó kan, tó di pé wá di ohun tá à ń gbà síra wọn lórí ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ń gbé rumours wípé bóyá àwọn ẹgbẹ́ APC alátakò àwọn ló ṣiṣẹ́ láabi yìí. Wọ́n dárúkọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní bọ́wọn ló ṣiṣẹ́ láabi yìí àbáwọn kan nínú APC. Ṣùgbọ́n kò sí bó ṣe máa ṣe tí nǹkan kan bá ṣẹlẹ̀ sínú ẹgbẹ́ APC, wọ́n á ní PDP ló ṣe, wọ́n á ní Obi, wọ́n á ní àwọn Labour Party ló ṣe. Bí nǹkan bá ṣẹlẹ̀ sáwọn Òbí náà, wọ́n á sọ pé kí ni, wọ́n á ní àwọn APC tàbí PDP ló ṣe. Irú eléyìí ò lè má ṣẹlẹ̀. Ẹni tó bá ti ń travel dáadáa, kò sẹ́ni táwọn immigration lè dá dúró láti question one question or the other. Ìwọ tó bá ti wà comfortable láti máa travel, wọn ṣẹ̀ máa dáyàn dúró. Psychology ló máa ń lò. Ẹni tí wọ́n bá dẹ̀ ti rí, tí wọ́n bá rí pé any sneaky something wà, wọ́n máa dá dúró. Wọ́n lè query ẹ̀ fún like 5-6 hours tí wọ́n á dá dúró. Ẹlòmíì máa ń lọ́jọ́ kan, throughout 24 hours wọ́n máa ń lò pẹ̀lú wọn. Nítorí pé Òbí jẹ́ olórúkọ ni wọ́n ṣe ń gbé káàkiri. Kí ló léyè Bọ́lá Ahmed tó ń fẹ́ lọ bá orúkọ Òbí jẹ́ fún nílùú ní ọdún fẹ́? Èyìnbó tiẹ̀ nígbà orú àbọ̀dè bẹ́yẹn, èyìnbó ò lè gbarú àbọ̀dè bẹ́yẹn. Kò sí irú ìrìnàjò tí olóyè Bọ́lá Ahmed Tinubu fẹ́ rìn tá ló fẹ́ lọ bá òyìnbó láì ṣe Nàìjíríà, tó ń fẹ́ kọ́ fẹ́ máa òyìnbó fẹ́ gbowó lọ́wọ́ wọn láti jẹ́ kán mú Òbí tí ò sí ẹ̀ṣẹ̀ kan tó tangible tí wọ́n fẹ́ mú fún. Ìlú òyìnbó kì í ṣe Nàìjíríà tó jẹ́ wípé àwòràwò ni, ọ̀rọ̀ awóráwo la fi ọ̀rọ̀ Nàìjíríà ṣe. Eléyìí kì í ṣọ̀rọ̀ òyìnbó. Ẹ̀kọ́ ìlà kúò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà. Olóyè Bọ́lá Ahmed Tinubu ò lè rán àwọn immigration London kí wọ́n apprehend Obi, nítorí wípé wọ́n ṣe ọ̀rọ̀ election ní Nàìjíríà. Èyìnbó tiẹ̀ ní gbarú àgbọ̀dẹ̀ bẹ́ẹ̀ yẹn tí wọ́n bá rí àwọn evidence tó dájú. Àwọn míì tiẹ̀ sọ wípé wọ́n mú lórí impersonation ni. Àwọn kan sọ wípé bóyá olóyè Bọ́lá Ahmed tinú ẹgbẹ́ APC ló ṣiṣẹ́ láabi yìí. Ṣùgbọ́n mò ń sọ fún yín pé gbogbo ohun tí mo ti sọ sẹ́yìn, ìwọ tó bá mọ̀ pé ó fẹ́ prove mi wrong, gbé proof ẹ jáde wípé olóyè Bọ́lá Ahmed Tinubu òun ló ṣiṣẹ́ láabi láti jẹ́ kí àwọn èyìnbó kí wọ́n apprehend àbí kí wọ́n dá Labour Party presidential aspirant Obi, kí wọ́n dá dúró sí Heathrow Airport ní London. Mo fẹ́ kẹ́ gbé proof yín jáde. Ṣùgbọ́n tí mo sọ fún yín wípé àwọn èyìnbó kì í ṣe ọmọ Yorùbá, wọn ń ṣe Nàìjíríà tó jẹ́ pé a máa ń ṣe àwo pàdípàdí pàdípàdí gbowó kó bá mi ṣe nǹkan báyìí. Èyìnbó kì í ṣe bẹ́ẹ̀ o. Tí wọ́n bá rí nǹkan, wọ́n máa ń ṣe ìwádìí wọn tó tó. Tí wọ́n bá fẹ́ mú èèyàn, èyìnbó lè lo ọdún 5, kó lo ọdún 5, kó lo ọdún 10 kó tó rí ẹnìyẹn mú. Tó bá dẹ̀ máa rí ẹnìyẹn mú, kò ní sí proof pé ẹnìyẹn ló máa wẹ̀, ó máa yán kànkàn. Wọ́n ti máa sọ débi wípé kò ní sí wípé èmi kọ́ ni mo ṣe. Ọ̀rọ̀ eléyìí ò kì í ṣọ̀rọ̀ Nàìjíríà. Mò ń jẹ́ kó yé yín wípé olóyè Bọ́lá Ahmed Tinubu kò lè ṣerú iṣẹ́ báyìí. Wọ́n tó bá dẹ̀ mọ̀ pé o ní proof ẹ lọ́wọ́, gbé jáde fún wa, kò jẹ́ ká rí wípé olóyè Bọ́lá Ahmed Tinubu ló rán àwọn òyìnbó ní London kí wọ́n dá Òbí dúró sí London. Irọ́ ńlá tó jìnnà sóòótọ́ ni o. Tó bá ní proof ẹ, gbé wá fún wa. Màá máa fèyí ṣe lọ fún yín ná. Ó dàbọ̀, ó dìgbà kan ná.